TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ gbé tó ti lórí ọ̀fẹ́ láti máa wò wá, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tọ́rọ̀ Yorùbá jẹ lógún. Ẹ̀yin tẹ́ bá gbàgbé, ẹ rí i pé bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a ṣètò kan níbi tá a ti mẹ́nu kan Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n fìbínú sọ̀rọ̀. Ọjọ́ tí mo dẹ̀ sọ̀rọ̀ yìí, mi ò bú bàbá Ìbà Gani Adams, èmi ò ń ṣètò láti mọ bú ẹnikẹ́ni, ṣùgbọ́n ọ̀rọ̀ kan dọ́dọ̀ wọn lọ́jọ́ yẹn la ṣe sọ̀rọ̀. Ṣùgbọ́n ètò tí mo fẹ́ ṣe lénìí tẹ̀ ń wú ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá mi share ètò yìí. Ọ̀rọ̀ yìí bú kọ́, ọ̀rọ̀ ọjà kọ́, ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá ni, àtẹni tó dàgbà o, àtẹni tí ò dàgbà, àtọmọdé àti ọkùnrin àtobìnrin, torí tá a bá ń sọ̀rọ̀ lẹ̀ Yorùbá, gbogbo wa ló kó pọ̀. Àwọn bàbá wa sì bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lánàá, ìyẹn ní Àjàṣẹ́ Èpo, níbi tí àwọn Fúlàní tí wọ́n ti kọlu àwọn ọmọ ẹgbẹ́ OPC, tó fi di pé ìjà bẹ́ẹ̀ ta, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Ẹ rí i pé n tó ń ṣẹlẹ̀ tó ń dùn gbogbo àwọn ọmọ Yorùbá ni wípé olóyè Ìbà Gani Adams, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olórí ogun nílẹ̀ Yorùbá, wípé àwọn ò rí wọn kán sọ ara wọn bí olórí ogun. N tó ń dùn àwọn èèyàn ní táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ìbà Gani Adams ẹ máa dẹ̀ máa ń sọ̀rọ̀ wípé gbogbo tí wọn bá fẹ́ jagun, tí wọn bá fẹ́ ṣe ti bí, àwọn gbọ́dọ̀ sọ fún ìjọba, àwọn gbọ́dọ̀ ṣe kinní kan, àwọn gbọ́dọ̀ ṣe kinní kan. Wọ́n máa ń sọ̀rọ̀ yẹn dáadáa tí gbogbo wa máa ń gbọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá wa ń pariwo wípé ṣé àwọn Fúlàní tí wọ́n wá attack wa yìí, ṣé àwọn wọ́n ń sọ fáwọn ìjọba kan tó wá attack àwa ni? Ṣé káwa náà tó defend ara wa lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní aṣekúpani, ṣé ìjọba náà látún lọ bá? Ìbéèrè táwọn ọmọ Yorùbá ń béèrè nìyẹn lọ́wọ́ Ìbà Gani Adams. Ṣùgbọ́n ṣe rí n tó ṣẹlẹ̀ nílùú Àjàṣẹ́ Èpo, ìyẹn nípínlẹ̀ Kwara, ó jẹ́ nǹkan tí ó ṣe kíni tó lágbára. A gbìyànjú láti ṣàwọn ìwádìí kan, kí ló ṣẹlẹ̀ gan, kí ló fàjà, kí ló fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn ẹgbẹ́ OPC àti àwọn Fúlàní. Oríṣiríṣi story, oríṣiríṣi angles làwọn èèyàn fi gbé story yẹn kalẹ̀. Ṣùgbọ́n story tí àwọn ọlọ́pàá sọ, tẹni tó jẹ́ bí agbẹnusọ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tí ó sọ, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí dẹ̀ ni ẹni yẹn sọ? Àwọn fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì tí mo fẹ́ fi hàn wá o. Gbẹ̀rù kí mo sọ síwájú, I'm not here to abuse Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi ò wá síbí láti búyàn, ṣùgbọ́n kákàn pé àkíyèsí ara wa sí àwọn nǹkan kan ni. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn àjọ ọlọ́pàá nípínlẹ̀ Kwara, kí nǹkan tiẹ̀ tó lọbẹ̀ yẹn, kí n tó sọ nǹkan tí ó tó, kí n tó lọbẹ̀ yẹn, ẹ jẹ́ n fi àwọn fọ́nrán kan hàn yín ìgbà tí wàhálà yẹn bẹ́lẹ̀. Ṣe rí àwọn fọ́nrán kan wà níbi tó yẹ pé òun ò lè fi hàn yín, YouTube ò nígbà ká fi hàn yín èèyàn, toró ní ṣe pẹ̀lú bí wọ́n ti pa èèyàn tẹ́jẹ́ wà lẹ́tí gbogbo ẹ̀ ṣe kí ni, YouTube ò sì nígbà yẹn. Ṣùgbọ́n àwọn tí mo lérò pé wọ́n á gbà, ẹ jẹ́ n fi hàn wá, kẹ́ wá wo àwọn ọmọ èèyàn bí wọ́n ṣe ń sáré, tí wọ́n ń fò fence, tẹ́ràn gan ń fò fence. Ṣé mọ̀ pé à ń ké tipẹ́ kọ́n Fúlàní ti rán ti rọ́wọ́ wa lẹ́lẹ̀ Yorùbá? Ó dàbí ìgbà tó yẹ pé àwa ta àkànṣọ̀ṣọ̀kúsọ àmẹ́kì ẹnu bí ìgbà tá a fẹ́ dá wàhálà lẹ̀, á dá wàhálà lẹ̀. Kíní ìwà glaring, ó clear sí gbogbo èèyàn. Ṣùgbọ́n ẹ jẹ́ ń fi fọ́nrán ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn ikọ̀ OPC tó jẹ́ ti faction ti bàbá Ìbà Gani Adams, torí faction méjì ni wọ́n. Ibi yìí tó ti kọ́kọ́ táwọn èèyàn ti ń sáré tó ń fò fence yẹn, ẹ bá ń fi àwọn èèyàn, ó tó bíi mélòó kan máa fi hàn yín èèyàn. Tẹ̀síwájú. Mo mọ̀ pé ẹ̀yìn kan ó ti rí ó lẹ́ ń wò yẹn o.
Eléyìí ti dàrú o.
Àjàṣẹ́ Èkó nìyẹn ti ṣẹlẹ̀ o. Mo fẹ́ yìnyẹn kan ti rí.
Subhanallah sanu.
Ìmíì tún wà o tí mo tún fẹ́ fi hàn yín. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ rí i pé signal burúkú ni. Nígbà táwọn Fúlàní tán lórí láyà láti tún máa sọ pé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ OPC tí wọ́n lẹ́rẹ́dì àti fèsì wọn, tẹ bá ráwọn èèyàn tán pa. Arákùnrin kan náà sọ̀rọ̀, ṣùgbọ́n kí n tó gbogbo fọ́nrán yẹn wá, fọ́nrán kan náà tún wà kẹ́ ẹ tún wà àwọn èèyàn tó ṣe ń sá kólóbá kólóbá. Kí ẹ tún fi hàn yín fọ́nrán yẹn, ẹ wò ó sìn. Ìkan náà nìyẹn. Tẹ́ bá wọ àwọn fọ́nrán méjèèjì, tẹ́ kọ̀m̀pìà ìsira wọn, tẹ́ wo tó ń ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́ táwọn èèyàn ti sọ síta. Àwọn èèyàn ní signal burúkú leléyìí, wọ́nì ńlá sì leléyìí jẹ́ fún Ìbà Gani Adams, pàápàá jùlọ àti gbogbo àwọn ọmọ àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ wípé à ń sọ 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 látijọ́ yìí, àwọn èèyàn rò pé bóyá àkànwá just to be ká máa dẹ́rù ọ, eléyìí ti kúrò nípa ń dẹ́rù báyìí. Now Ìbà Gani Adams sọ pé àwọn ò ní lọ bá anybody jà, àwọn ò lè ṣe kinní kankan, pé táwọn bá tíjọba bá fọwọ́ sí, táwọn bá pè ìjọba tí gbogbo wọn ṣe kíni tí wọ́n fọwọ́ sí, làwọn tó lè jáde, pé àwọn ò lè jáde gẹ́gẹ́ bí olórí ogun. Yàrá pé mo sọ síwájú pé tó ń dun àwọn ọmọ Yorùbá tọ́pọ̀lọpọ̀ ṣe ń dìde tí wọ́n fi ń tako Ìbà Gani Adams nìyẹn. Ṣùgbọ́n fọ́nrán kan bẹ́ẹ̀ ń bì tí mo fẹ́ fi hàn wá níbi tí kan nínú àwọn ọmọ Yorùbá tó ti sọ̀rọ̀. Mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́rọ̀ yẹn dáadáa. Tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ni o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ń fọ́lọ̀ ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ rí i pé ní àná kọ́ nìyẹn, mo fi fọ́nrán kan hàn wá níbi tí ìmáàmù ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí àwọn Fúlàní. Ok, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ jẹ́ ń fi fọ́nrán ibi tí kan nínú àwọn ọmọ Yorùbá yẹn ti sọ̀rọ̀, ẹ jẹ́ ọkọ̀ fi yẹn hàn yín. Màá wá sọ̀rọ̀ díẹ̀, màá tún wá fi fọ́nrán tí ìmáàmù ilẹ̀ Yorùbá tí wọ́n ti sọ̀rọ̀ lórí àwọn Fúlàní kí n fi hàn yín bákan náà. Ẹ jẹ́ ń gbọ́ ta arákùnrin yẹn náà, ká gbọ́ nǹkan tí báyìí sọ.
Ẹ kú ojúmọ́ gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àdúrà wa gbà, ojú òní tiwa, àníṣe lásán. Ọfà yóò ní bá wa ní kúkú òjijì lágbára Elédùmarè. Lórí nǹkan tó ṣẹlẹ̀ ní area Ìlọrin side, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Gani Adams, ẹ̀yin náà ta sí o. Mo fẹ́ kí ẹ kíyèsára lọ́pọ̀lọpọ̀ lórí ìrìn àjò yìí. Ìrìn àjò a fẹ́ tẹ̀lé Sunday Igboho tán, ẹ tẹ̀lé tán, kẹ́ ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká dìde, ká máa lọ, ká kúrò lóko ẹrú tí a wà yìí, nítorí pé ìrìn àjò tá à ń rìn, ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn OPC yìí o, àwọn ọmọ yín nìyẹn o, àwọn ọmọ Yorùbá nìyẹn o. Tó bá yẹ pé àwọn tó wọ aṣọ Yorùbá Nation làwọn bíbí lọ attack, a máa ní à wọ́n ti lọ attack àwọn ọmọ Sunday Igboho, pé àwọn ọmọ Sunday Igboho ni wọ́n lọ attack. Nísìnyí Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin nọ́mbà wí yẹn o, ṣé ti rí báyìí? Wọ́n ní ilé ẹni báyìí lẹ́yìn èèyàn tí ń jẹ́ èkúté nídodo tó ṣe bí òwe. Náà ń sìn Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ti rí nǹkan tó ń fojú àwọn ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá, ẹ rí nǹkan tó ń fojú wa ń rí o, nítorí pé ìrìn àjò tí à ń lọ ń sìn àti ìmọ̀ ó níyẹn o. Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣe ti rí nǹkan tí àwọn Fúlàní nílẹ̀ bàbá tó ń ṣe fún wa? Ṣe ti rí nǹkan tó ń ṣe? Ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin làwọn Fúlàní yẹn bá wí o, wọ́n pa òkò fún yín ni, wọ́n pa òkò fún yín ni o, ààrẹ. So ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, àti mọ mítì tẹ́ ń ṣe láàrin òru, àdẹ̀tí mọ nǹkan tí ẹ tí ẹ ń jà lé lórí lórí ilẹ̀ Yorùbá.
Ṣé pé kí Tinubu kó débẹ̀ lẹ́ ń jà fún ni? Ṣé orí kan lẹ fẹ́ jà fún ni láàrin igba orí? Wọ́n dẹ̀ ń pa wá díẹ̀ díẹ̀, àwọn ọmọ Yorùbá, ẹbí bá yẹn ń ṣe wá. So ọ̀rọ̀ yìí ti kù sí yín lọ́wọ́ o, ààrẹ pẹ̀lú ẹ̀yin ọba ọba. So ó ti kù sí yín lọ́wọ́ o, gbogbo ẹ̀yin senate ilẹ̀ Yorùbá, ó ti kù sí yín lọ́wọ́ o. So ìrìn àjò yìí sìn, tógun bá dé, ẹ pé ẹ̀yin náà lè kó lé o. Tógun bá dé, dábìlì pé tó gbowó tẹ́ ní pé ẹ máa escape, Ọlọ́run ní gbà fún yín o, kò dẹ̀ ní fún yín ṣe. So Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti pàrokò fún yín o. Àwọn ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá, àwọn náà pa yẹn o, àwọn OPC, àwọn alágbára wa yẹ bí àwọn Fúlàní ṣe pa wọ́n. So àdúrà wa gbójú òní tiwa o, ọlọ́jọ́ ìná gbà fún wa o. So ẹ má torí pé 2023 kẹ́ dákẹ́ o, nítorí pé ẹ̀mí tó ń ṣàn nílẹ̀ Yorùbá ó ti pọ̀ jù o. Àdúrà wa gbà, ojú òní tiwa o.
Ẹ̀yin èèyàn wa, ṣe gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin tó sọ̀rọ̀ yìí, alàgbà yìí, ẹ gbọ́ nǹkan tí alàgbà yìí sọ. Ó ní gbogbo ẹ̀yin ọba, ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ní Ìbà Gani Adams, ẹ̀yin náà ta sí o, ẹ̀yin náà ta sí o, torí wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ OPC náà kọlù náà pa. Indirectly, directly, tá a náà ta sí tòótọ́, Ìbà Gani Adams náà ta sí. N táwọn èèyàn sì ń expect lọ́dọ̀ Ìbà Gani Adams ni reaction wọn báyìí. Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n á fi dá wọn lóhùn? Kí ni response tán máa rí látọ̀dọ̀ Ìbà Gani Adams? Bàbá yìí tún wá pèdè kan, ó tẹ̀síwájú, ó ní ẹ̀yin ọba Yorùbá, ẹ mọ́ torí 2023 kẹ́ ẹ dákẹ́, kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀, torí tá a bá ń sọ̀rọ̀, ṣe rí i pé bóyá 2023, 2023 ìbò, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá, àwọn tó jẹ́ àgbààgbà, wọn ò dẹ̀ sọ̀rọ̀, àwa là ń sọ̀rọ̀. Ṣé kákàntì ẹ̀gbà pọ́n wọlé ní 2023, ṣé ìran náà fẹ́? Ok, ẹ̀kàntì ẹ̀já mẹ́nu kúrò níbí yẹn, torí 2023 yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Ní táwọn ọmọ Yorùbá fẹ́ ni pé wọ́n fẹ́ orílẹ̀-èdè, orílẹ̀-èdè wa la fẹ́. Ṣẹ́rí bí tá a bá dé, èmi máa ń sọ ààbò lóṣèlú jà. Ẹni tó bá lóun fẹ́ lọ ṣe president, tó bá lóun fẹ́ lọ ṣe governor, ẹni tó bá lóun bá fẹ́ lọ ṣe, they are free to go. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kó 100% àwọn ọmọ Yorùbá jọ, mo lè sọ fún yín pé 98% ọmọ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ló fẹ́. Now, ìgbà tí majority bá dẹ̀ ti sọ pé orílẹ̀-èdè àwọn làwọn fẹ́, kí wá ló wá kù? Kí ló kù, ẹ̀yin àgbààgbà? Kí ló kù, ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin ọba? Kí ló kù, Ìbà Gani Adams? Kí ló kù? Àwọn èèyàn ní tó wà lẹ́hìn sọ̀rọ̀ restructuring. Èmi rò pé n tó kù tó yẹ kí gbogbo ọ support ni pé bá ṣe fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin ẹ wo tú táwọn Fúlàní yìí pa, ìran Yorùbá wo ló tó bẹ́ẹ̀ tí ó lọ parú ẹ̀ lókè ọ̀yà? Ta ló tó bẹ́ẹ̀ náà àwọn ọmọ Yorùbá tí ó lọ parú ẹ̀ lókè ọ̀yà? Àwa dákẹ́, àwa sọ̀rọ̀, ó dẹ̀ ṣe kíni, díẹ̀ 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 díẹ̀, imú ẹlẹ́dẹ̀ sí i, ó sì ṣe kíni, ó sì wọnú ọgbà. Wọ́n wá wá sórí ilẹ̀ wa, àwọn tá a tún wá rò pé OPC pé jagunjagun ni wọ́n tún wá pa wọ́n bí ẹni pẹran. Ẹ̀yin àgbààgbà, ó tó ká ṣe kíni, ká jókòó, ká ronú o. Torí kí la ṣe ní sọ̀rọ̀? Torí kí la ṣe ní gbègbèsè tó yẹ á gbé? Àánú ṣe mí. Ok, ẹ jẹ́ mú fọ́nrán tí bàbá ìmáàmù ilẹ̀ Yorùbá tí wọ́n ti sọ̀rọ̀. Fọ́nrán yẹn ti tóbi jọ́ mẹ́ta kan díẹ̀ pé ẹ̀yìn kan ti lè rí, ṣùgbọ́n mo fi ṣètò oúnjẹ ta báná dẹ̀ ni tí bàbá yẹn sọ àwọn nǹkan kan. Ẹ jẹ́ n tó mú fọ́nrán yẹn wá ká wá rí léètì àwọn ọ̀rọ̀ yẹn mọ́ra wọn. Mo fi ṣètò oúnjẹ ta, àwọn Fúlàní lọ kọlu àwọn OPC lájàsẹ́ẹ̀kú lánàá. Now, ẹ jẹ́ wá mú fọ́nrán yẹn wá ká wá rí léètì ẹ̀ pẹ̀lú ara wọn, kẹ́ wá mọ̀ pé n tá à ń sọ sí plan B kankan. The only plan ta ní, which is plan A, is Yorùbá nation. Ẹ rí i pé kò sábùlà ń bẹ̀. Ẹ jẹ́ kí bàbá ìmáàmù wọlé ká gbọ́rọ̀ tí wọ́n sọ.
Ní Chief Imam Yorùbá from Ìlọrin. Ẹni tó bá jẹ́ Chief Imam Yorùbá nílọrin, òun náà ni Chief Imam Yorùbá general nílẹ̀ Yorùbá, torí Ìlọrin ni ẹ̀sìn ti wá.
Àsìkò tẹ́ ẹ ká mọ kí jímọ̀ fáwọn èèyàn ní, mo wá dúró láti fẹ́ kí n gbọ́n tí a bá bá bọ̀. Àkọ́kọ́ nú ẹsẹ̀ tẹ́ ẹsẹ̀ wá, Kwara àti Kogi kò sínú àjẹ́ndà yín. Ó dùn mí púpọ̀. Aago 10 mo ti débí, mi ò tó wá kí jímọ̀ nítorí tiyín. Tó tí mo wá délé, tí mo wá fìwé hàn wọ́n, wọ́n wà ní Kwara àti Kogi kò sí ń bẹ̀. Local government sì ń bẹ ní Kwara State 16, Yorùbá ní 12. So àwa tá a wá jẹ́ Yorùbá tá a wá wà ní Kwara, ẹ recognize wa pé Yorùbá ni wá, ẹ recognize wa pé ìran Oòduà ni wá, ìran Oòduà ni wá. Kwara sì ni problem ti bẹ̀rẹ̀. Ìgbà tá ti pa Àfọ̀njá, tí kálukú ti dákẹ́ pé kò sí tọ́ka wọn mọ́, wípé Àfọ̀njá ẹ máa bá wọn yí pẹ̀lú ilẹ̀ north, ibẹ̀ ni problem ti bẹ̀rẹ̀. Ibẹ̀ làwọn Fúlàní ti ń wọ ilẹ̀ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan tó fi di pé wọ́n káàkiri gbogbo ìletò. Tẹ́ bá fẹ́ paná ogun, àfi ká padà sí Ìlọrin, ká lé ẹ́míà lọrin Fúlàní, ká lè padà sí Sókótó, ká ní báńdìrì wa ní Jẹ́bà. Jẹ́bà sí Ìlọrin 170 kilometre ní sí Ìlọrin. Wá àtẹnìkan wà wá láti Sókótó tí ó máa kílèmù sí Ìlọrin pé òun lòún nílẹ̀. Ìkẹtẹ́ ká mójútó àmójútó, kò sí problem lẹ̀ níbí lọ títí. Ìlọrin ni problem ti bẹ̀, ibẹ̀ làwọn Fúlàní wà. Ibẹ̀ lẹ́yẹ ká fèsì, ká jagun bẹ̀, ká gbàgbára bẹ̀. Ká bá gbàgbára bẹ̀, á wà sọ̀sídì. Ẹ̀sìn tó fi rú wa lójú òun lẹ̀ mọ̀ nínú Ìsìlámù. Wọ́n da gbogbo sísítẹ́ẹ̀mù wa rú. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ à ń jẹ́ Adéwùmí, Adélájà, Adébọ̀wálé, Ọmọbọ̀wálé, Bùkọ́lá, ó kọ́ tá à ń jẹ́ nù. Wọ́n dẹ̀ dé, wọ́n ní ká máa jó kọ Muslim. Wọ́n ní kí ló kọ Muslim tí wọ́n máa jẹ́? Wọ́n ní kí wọ́n máa jẹ́ Muftau. Inú rẹ̀ wá dùn, yóò ní Muftau lánìí ẹni tẹ́lẹ̀ rò pé. Ìwọ ńkọ́? Ìwọ tó jóbìnrin, kí ló kọ rẹ? Ah, àǹtí Ajára lèmi o, Ajára, Ajára. Ìgbà tí mo wá darí Saudi Arabia dé, mo lo ọdún 9 láti mọ ìmọ̀ èdè Arab, láti lè kọ́, láti lè kà. Tí lábáwá àbájọ fèsì ara wa, ìwé ni wọn bistikilal bibas ìlà sarati mina yàtẹlẹ fi kọ́nù wà mọ́tì kò bẹ́ẹ̀ náà yìí mọ̀lẹ́ jálá fi kọ́ ìdẹ̀mílẹ̀ mọ́sà. Likuli ma yẹ salawa jilare fakuli fi tuma di tafkiri an yatafakkaru satiyati alikalikon wali lailati arajali min nasabi Yorùbá wa darasu fi qabali Yorùbá wa nasitu min surubi Yorùbá fatabarakala asani Yorùbá. Àǹtí Ajára sọ ọmọ tí mo kọ rẹ, olóhùn ọmọ òkúta lọ ń jẹ. Wọ́n sì ní ká máa jẹ bẹ́ẹ̀. Ẹ́ ìwọ kọ́ ó ní mufutawu ló ń jẹ. Kí ni túmọ̀ mufutawu lédè lábá nígbà tí ó mọ̀ kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn, inú rẹ̀ sì ń dùn. So àwọn Fúlàní ti wọ̀ ọ̀dọ́ wa, wọ́n change gbogbo, wọ́n rí pé a ní nǹkan tó dáa nínú ẹ̀sìn, wọ́n gbà lọ́wọ́ wa. Wọ́n ní ká máa jó ọkọ̀ mùsùlùmù. Sọ́kọ̀ mùsùlùmù náà tẹ́ jẹ nínú náà lẹ́ ń jẹ́ wòsílà inú tẹ́ tẹ́ dùn àti wòsílà yóò wá fẹ́ yín àgà táwọn nẹ́pà fi ń gun àgàsọ̀. Ìwọ ńkọ́, ará Èkó, mísírà rúlà tá a fi ń wa fún ẹ là ló ń jẹ́. So gbogbo kínní about 200 and something ní ó kọ tí mo condemn nínú Islam tán láwọn ń jẹ́, because wọ́n mọ̀ pé ó kọ tẹ́ ń jẹ́ yẹn, ó kọ yẹn dáa. Tá bá pè ní Adéwùmí, ó kọ tó rẹwà ni, òun náà làwọn lábáwá ń jẹ́ ní Saudi Arabia. Torí pé n tó pa wá pọ̀ pẹ̀lú Saudi, nǹkan méjì náà ni. King Saudi Arabia, ọba aládé wọ́n pè. Wọn ò sọ pé Emir of Saudi, wọn ò sọ pé Sultan of Saudi. Ibo wọn náà ti wá wà ní Kùránì kéèyàn máa jẹ́ emir? Sọlọ náà lọ sọ ní Kùránì pé ẹ máa jẹ́ emir, ẹ máa jẹ́ Sultan. Níbo ló ti wà ní Kùránì? Irọ́ tán pa fún yín nù. Wọ́n wà wé láwà níbi àwọn tí mọ́tò gbá láwà ní báyìí. Because kí ni ìtumọ̀ láwà ní? Question. Láwà ní èdè lábáwá ni. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní alẹ́ àmọ́ ìmù. Láwà ní tábà dákọ̀ àmọ́ ìmù wà ní láwà ní, òun náà pè ní àmọ́ ìmù. Kọ̀ wá sẹ́ni tó lè wà nù wà yìí àti ilẹ̀ Haúsá tó wà ní kí ló kọ́ ọmọ tiẹ̀ tí ó ní àmọ́ ìmù ní láwà nílé ọmọ jẹ́. Àmọ́ ó kọ́ tiwa adé ni crown. Òun ni alimusawamat adatu moluku arafikiya táàfin dá àwọn ọba lè àwọn fi pè wá ní Adéwùmí, Adésínà. Àwa lè pe ọmọ tiwa ládé, àwọn ò lè pe ọmọ tiwọn láwà ní. So bọ́n ṣe short ni. So the reason why ẹja mójútó ọ̀rọ̀ lọ́rin, secretary wa ní Ní Afẹ́nifẹ́re Renewal Group, àjọ wà ní Jẹ́bà ní 28. Ọba Jẹ́bà, Emir Ìlọrin ní kọ́ lọ tì mọ́lé. Yes, gómìnà wa wèrè, senate president eré ẹ̀ ti dàrú, Bukola. Yes, so wọ́n ti ọba aládé mọ́lé wípé ó pèrè ní ọba aládé, wọ́n sì tì mọ́lé, àwọn gómìnà sì dákẹ́. Àwọn chairman, secretary wa lọ́wọ́ wá sí Jẹ́bà, about ₦150,000 náà fún ọba Jẹ́bà ní February. So ẹ ká mójútó boundary wa. Afẹ́nifẹ́re Renewal Group, iṣẹ́ tán sẹ́nu. Ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, mo ti pe ọ̀gá yín asọ̀rọ̀ lálẹ́ àná, sọ wọ́n láwọn alálejò, ẹ múra sọ̀rọ̀ lọ́rin, iṣẹ́ tó kùnú. OPC dà, ọmọ tí ń kọjá mi lẹ́ẹ̀mí rẹ̀, ẹ dìde sókè kiri yìí. Ṣé kí n já nìkan fún yín? Oòduà ni mí, mo lè tọkàntọkàn là ń sọ, mo lè fara gbà bọ́n. Oòduà tọkàntọkàn là ń bí ọ.
N tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá àti Kwara, Ìlọrin làwọn pípù yìí gbà wọlé wípé láti lè rógùn yẹn ṣẹ́ ẹni tó pèrè lẹ́míà ní ẹjá lè dànù bó lè yẹn kó ti wá láti Sókótó tí ó wà máa kílèmù lẹ̀ ní Yorùbá. Ṣùgbọ́n àwọn bàbá ayé ìgbà yẹn wọ́n ṣe kí ni? Gbà tán ti pa Àfọ̀njá tán, àwọn dá lé ń tiwọn. Ẹ wá wo n tó wá dà sílẹ̀ Yorùbá, ẹ wá wo àrífín yẹn bó ṣe tó, táwọn Fúlàní tó wá ń kọlu àwọn ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n tún pa lára wọn. Now, story tá a gbọ́, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Kwara ni wípé wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ OPC pé wọ́n ń bọ̀ láti Ọ̀ṣun Òṣogbo, according to the nǹkan tí ẹni tó jẹ́ agbẹnusọ fàjọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara tó sọ nìyẹn, wípé wọ́n ń bọ̀ láti Òṣogbo, wọ́n ní mọ́tò wọn gan tó bíi 20 tán tó tẹ̀léra wọn. Bóyá ní mọ́ kí náà ń pè, mọ̀lúù fẹ́ kọjá, àwọn náà fẹ́ kọjá lójú ọ̀nà. Unfortunately, mọ̀lúù kọlu side mirror mọ́tò, ó fọ́. Tó dá èdè àìyedè lẹ́nìyẹn tó fi di pé wọ́n ń sára wọn ládàá, wọ́n ń yìnbọn. Ẹ ráwọn yìnbọn ṣe ń sá kolóbá kolóbá. Ìbà Gani Adams, àwọn èèyàn ń retí ní tẹ́ẹ̀fì respond sáwọn Fúlàní yìí, torí gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ́ bá dẹ̀ wo arákùnrin tó sọ̀rọ̀ yẹn, ó ní wípé Ìbà Gani Adams náà ta sí directly or indirectly. Tẹ́ bá dẹ̀ wò ó tòótọ́, àwọn ọmọ wọn náà ta sí, àwọn ọmọ wọn náà pa àwọn ẹgbẹ́ OPC. Ṣé nílẹ̀ Yorùbá ṣó wá tún wá yẹ ká tún dákẹ́? Ṣá nílò ká ẹ̀ṣẹ̀ gbàṣẹ lọ́wọ́ ìjọba mọ́ kó tó di pé tí dùgbẹ̀dùgbẹ̀ yóò fi já? Ẹ wo, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ jù yẹn lọ. Èmi kàn ní ká tó mú wá ní o. Ṣe mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá dẹ̀ ló ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n tá a bá wò lọ síwájú, tá a wò lọ sẹ́yìn, tá a wò lọ sọ́tún, tá a wò lọ sósì, sọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ sí òjá náà báyìí. A ní àwọn pípù yìí wọlé, wọ́n fẹ́ gbalẹ̀ wa, àwọn kan rò pé irọ́ ni. Ok, Ọlọ́run kò wá gbogbo alájọ wà ń bẹ̀. Ẹ wo, èmi sọ tèmi, ibi tèmi ò dé dúró rè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ń wò kàn ní Àràbà, tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí yín rè, ẹ má bínú o, ẹ subscribe, torí gbogbo update bó bá ṣe ń lọ nílẹ̀ Yorùbá, àwọn ò mọ̀ sọ. Àwọn ò ní gbè lẹ́yìn irọ́, a sì ní dúró lẹ́yìn ibi tí ò bá ti sóòótọ́, àwọn ò ní dúró ńbẹ̀. Orí òtítọ́ àti orí òmìnira Yorùbá ń làwa ṣe kíni, làwa dúró lé tiwa. Sẹ̀fẹ̀nẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ àní rí mọ́ jù báyìí lọ. Mo kàn ní kí n fún yín ní update tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ni, ká lè mọ̀ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. N tó sì ṣẹlẹ̀ yìí, directly, indirectly, Ìbà Gani Adams ni wọ́n ń ta sí o. A wà wo tí Ìbà Gani Adams tí wọ́n fi dá wọn lóhùn gẹ́gẹ́ bí èsì ẹ̀, àwò náà fi dá wọn lóhùn. Wọ́n mọ̀ pé gbọ́mọ Yorùbá ti ń ṣe kíni, wọ́n ń retí. Ẹ wo, àníri jù báyìí lọ. Mo kí gbogbo ẹ̀yin wa tí ẹ̀ ń bá wa wo àwọn fídíò yìí, tẹ̀sí ṣíà ẹ̀. Ẹ má tún gbàgbé bá wa ṣíà eléyìí náà kó go viral, ibù kó dọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, kó dọ́dọ̀ ọ̀nà káwọn náà rí.
Ẹ bá wa share. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àní rí jù báyìí lọ. Ọlọ́run tó fún wa lórí ọ̀fẹ́ ńgbà mi á tún pàdé. Ẹ ṣeun o, kẹ́ ní ọjọ́ rere. Orílẹ̀-èdè wa táwọn òwájú àjọ débẹ̀ ní ẹ̀ ní kú, àwa náà ò ní kú láṣẹ ìdìbò. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.